Ó mà ṣe o, ikú dọ̀rọ̀, ikú ṣèkà. Tíkú bá ń gbowó, àbá fún lówó, bíkú bá ń gbàgbó, àbá fún lágbo. Ohun tó ṣẹlẹ̀ níbi ìsìnkú Allwell, béèyàn jorí ahun, onítọ̀hún á bomi lójú pòròpòrò. Ẹ wò ó, ẹ jẹ́ kí n fi fídíò yìí lẹ̀ kí gbogbo wa ká jọ wo ohun tó ṣẹlẹ̀ níbi ìsìnkú Allwell. Allwell, ọ̀run re o. Tó o bá délé, kò kílé, tó o bá dọ́nà, kò kérò ọ̀nà. Májọkùn májèkòló, ohun tó bá ń jẹ lájùlé ọ̀run ni kó o máa bá wọn jẹ o. Allwell òdìgbére. Ẹ̀yin èèyàn, ó yá, ẹ jẹ́ ká jọ wo fídíò yìí. Ẹ má gbàgbé, bá a ṣe ń wò ó, ẹ bá mi tẹ subscribe button tó wà nísàlẹ̀ yẹn. Ọwọ́ yín tẹ fi ń tẹ, ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́ o.
Kò lè wá mi délé o, ọ̀rẹ́ tí mo ní kò lè sí délé o, gbogbo ìwé tí mo rí kà, wọn ò lè gbé mi délé o, má jẹ́ kùnà. Bàbá, mú mi délé òkùnà. Bàbá sẹ́, mú mi délé o. Ayé lọ́jà, ọ̀run nílé, mú mi délé o. Ayé lọ́jà, ọ̀run nílé, mú mi délé o. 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 Ilé ògo, ilé ayọ̀, ilé ayọ̀, ilé àlàáfíà.
Whatever is by the Savior's given, no, not one, no, not one will he refuse all the things of heaven. No, not one, no, not one. Jesus knows all the cloud that troubles. He will guide till the day is
I will know I had an encounter with God and I thought you know we are honor and we know that that was, but we know personally that is the glory of God.
Thank you, Jesus. Father, we thank you. Jesus, we thank you. Jesus, we thank you. Thank you, Lord. Thank you, Jesus.
Ẹ sáà mọ̀ pé mo ti bọ́.
Mo ti wá lẹ́ẹ̀kan, mo rí pẹ̀lú.
Sùúrù.
Not a God that would have saved her, but because there is a God that wrote her story and knew when the story had to end. And so, as I do this tribute in honor of the life that Allwell lived, and also I'm charging myself and everyone to remember what the Bible says. The Bible says, Lord, teach us to remember our King so that we will apply our
Taking eight people in a line. Eight people, eight, eight. Eight, eight. Yeah? No, we won't. We have the police band. Yes, eight. Yes, they are taking a ring. So eight in a line, eight in a line. We have the police, we have the last man directing us.
You better relieve us first. Father first.
Allow them to pass, please, for now, please. Camera guys, allow them, allow them. There you go.
Ìgbà tó bá ń tẹ́wà lọ́rùn máa ní oṣù ẹ̀ bí ó sì tẹ́wà.
A wà ní Ìkẹjà ní ìlú ìpínlẹ̀ Èkó níbi tí a ti wà níbi tó ti ń ṣe àdúrà àti títan àbẹ́lẹ̀ fún gbajúmọ̀ òṣèré ìyún Allwell Adémọ́lá, ẹni tó di olóògbé láìpẹ́ yìí. Ọ̀pọ̀ àwọn àgbà òṣèré àwọn ni wọ́n ti péjú sí LTV8 ní ìpínlẹ̀ Èkó láti bu ọlá àkẹyìn fún olóògbé tó jáde láyé. Bẹ́ẹ̀ bá gbàgbé, bí ọ̀sẹ̀ díẹ̀ ká tó parí ọdún 2025 ni arábìnrin Allwell tó jẹ́ gbajúmọ̀ òṣèré dágbére fáyé.
Movement, movement. Movement.
Now we can move.
All right, let's go, let's go.
Ẹ dúró, hold on. Hold on,
Hold on, hold on, hold on, hold on, hold on, hold on. This might block everybody. Please, can we bring the other banner forward? That banner forward. This is too long. Yes, it's at the back. Please bring that banner. Bring that banner.
This one is too very wide. So let's go with this one. Let's go with this one.
Tó fún àǹfààní àwọn tí wọ́n ń ṣe darapọ̀ mọ́ wa, ìkànnì ABC News Yorùbá lè wà níbi tí a ti wà ní ìlú Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó níbi tí wọ́n ti ṣe àdúrà ìkẹyìn fún arábìnrin Allwell Adémọ́lá, ẹni tó dágbére fáyé lọ́dún tó kọjá.
The police guys will follow them. Then we will follow. So let's secure them. Let's move. Let's move now.
All media people take you front, please.
Media, go forward. Go forward. Before the car. Media, go forward before the car.
Media, go forward. Your wahala come plenty pass. Forward march.
We are not seeing anybody. Where is Dr. Joe? Hold on, where is Dr. Joe? That man. He's talking, I think. Where is Dr. Joe?
Ṣé location wọn lọ? LTV wọ́n wà. Ọ̀wẹ́ làwádà. Ọ̀wẹ́ làwádà. Níbo ló lọ? Níbo ló rè? Ṣé location wọn lọ? Ṣé TV ló wà? Ọ̀wẹ́ làwádà. Ọ̀wẹ́ làwádà. Níbo ló lọ? Níbo ló rè? Ṣé location ló wà? Ṣé TV ló wà? Ọ̀wẹ́ làwádà. Ọ̀wẹ́ làwádà. Remember, remember, remember. Remember, remember, remember. Remember, remember, remember. Remember, Allwell Ademola. Remember, remember, remember. Remember commitment o. Remember, remember, remember. Remember, don't get o. When I remember Allwell, I remember commitment. Water run away with my water run away.
You guys, I don't like this. Oh yeah? I don't like this. I don't like this.
Wọ́n fẹ́ gbọ́dọ̀ Ìyábọ̀ Òjó lẹ́yìn. Tọ́ fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìkànnì BBC News Yorùbá la wà níbi tàtà níbi tó ti ń ṣe candle, wọ́n ti ń tan candle, wọ́n ti ń tan àbẹ́là fún gbajúmọ̀ òṣèré ìyẹn Allwell Adémọ́lá, ẹni tó dágbére fáyé lọ́dún tó kọjá. Ọ̀pọ̀ àwọn àgbà òṣèré ni wọ́n péjú sí Ìkẹjà ní LTV láti bu ọlá ìkẹyìn fún olóògbé. Ọlá òde ìní ni wọ́n gbé olóògbé wọ káàlẹ̀ tí wọ́n sì ṣe àdúrà ìkẹyìn Fún olóògbé náà, kí Olúwa bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Watch o, watch guys. Guys, watch o.
Ẹ máa jà dáadáa ń bí lórí.
Láti NTV, ìyẹn iléeṣẹ́ tẹlifíṣàn tó wà ní ìpínlẹ̀ Èkó ní agbègbè Ìkẹjà ní ìlú láti máa fi ṣe ìdárò oníṣẹ́
Ẹgbẹ́ náà mo ti rí ẹ̀dá lẹ́yìn.
Ó yẹ ẹja lọ. Ẹja dúró báyìí.
Oya, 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 oya.
Sọ fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìkànnì DBC News Yorùbá ní ẹwà Tí a ti wà ní ìlú Èkó ní agbègbè LTV níkẹjà, níbi tí wọ́n ti bu ọlá ìkẹyìn fún gbajúmọ̀ òṣèré ní Allwell Adémọ́lá tí ogunlógbè lọ́dún tó kọjá. Ọ̀pọ̀ àwọn àgbà òṣèré, àwọn akẹgbẹ́, mọ̀lẹ́bí, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ náà péjú sí ibi ìṣe candlelight yìí láti bu ọlá fún Allwell Adémọ́lá tó dolóògbé.
No, ó dàbọ̀ ṣe nǹkan ọ̀bẹ or something.
Kí Ọlọ́run bá wa tẹ́ olóògbé sí afẹ́fẹ́ rere.
Ẹ má máa gbé sórí ẹ̀, ẹ má gbé sórí ẹ̀. Wọ́n kàn gbé sórí ẹ̀ ni.
Sugar.
Olúwa lolùṣọ́-àgùntàn iná mi. Iná wa
Ṣó máa dúró ṣá? Ṣé ti rí báyìí ẹni tó máa
Ah.
Media! Media move! Media!
Ogun ẹ̀ ní wọ́n mi. Wọ́n lọ.
Olóyè! Olóyè! 12 midnight
Daddy sir. Ẹ ra sà láti kọ́ ní BBC News Yorùbá. Bẹ́ẹ̀ ni sà, láti BBC Yorùbá. Kí lẹ́yìn sọ nípa Allwell sà àti.
Àdúgbò àjọyọ̀ là ń ṣe báyìí, àsùnkúnmọ́ àṣọ̀fọ̀ mọ́, àjọyọ̀ là ń ṣe báyìí nítorí pé she lived a good life. Tí ò bá gbé ilé ayé ṣe rere ni àríwá báyìí tó ní wàá dùn. Àjọyọ̀ là ń ṣe báyìí, kò sẹ́kún mọ́ láàrin wa.
Daddy, bá mi sọ̀rọ̀ jẹ́ sà, kí lẹ́yìn sọ nípa Allwell sà?
Èèyàn dáadáa ni o. Ó wà ní ìṣe very disciplined, very hard working, very creative and very resourceful person. Ọlọ́run bá forí sí, Ọlọ́run bá forí kẹ́.
Àmín sà, àmín sà, ẹ ṣé gan ni sà. Àbá láti BBC News Yorùbá ní sà, ẹ bá mi sọ̀rọ̀ yẹn nípa Allwell sà. Mo mọ̀ pé ó dùn yìnbọn, ẹ kò bá mi sọ ní ṣókí sà. Ẹ ṣé gan sà. Ìkànnì BBC News Yorùbá ní ẹwà ibi tí a ti wà ní agbègbè LTV ní ìpínlẹ̀ Èkó, ibi tí wọ́n ti ń tan kándù ìpẹ́ fún gbajúmọ̀ òṣèré tíátà Allwell Adémọ́lá. Ọ̀pọ̀ àwọn òṣèré tíátà ọ̀hún ti lójú fún wọn yìí tí wọ́n kọ̀wọ́ yìí pẹ̀lú àwọn mọ̀lẹ́bí, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ Allwell Adémọ́lá láti ṣe àdúrà ìkẹyìn títan àbẹ́là fún olóògbé.
Arúlébá. Kábíyèsí o. Arúlébá. Happy New Year.
Ẹ wá sà, láti kàn ní BBC News Yorùbá ní sà, kílẹ̀ lè bá mi sọ nípa Allwell sà ní ṣókí.
Èèyàn dáadáa ni wọ́n, wọ́n dẹ̀ kó èèyàn mọ́ra. Ọlọ́run bá wa fọ̀rọ̀ kẹ́ wọn, kó ṣe kú nísìnyí fún wọn.
Ẹ ṣé gan ni sà. Tọ́ ẹ ṣì wà ní ìkànnì BBC News Yorùbá, ibi tí a ti wà ní LTV ní ìpínlẹ̀ Èkó, níbi tí ọ̀pọ̀ àwọn àgbà òṣèré ti darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí olóògbé Allwell Adémọ́lá láti bu ọlá ìkẹyìn fún. Ọlá òde yìí ni wọ́n gbé gbajúmọ̀ òṣèré náà lọ káàlọ́, tí wọ́n sì ní pé tọ́ ó dìgbà ó ṣe.
Don't follow, don't follow, don't follow. Hello.
Okay.
Hey, hold on, hold on. Everybody, hold on. Put on your candle here. We are going to LTVA. Put on your candle here. We are working to LTVA.
Ẹ drop candle sílẹ̀ ń bẹ̀ yẹn. Drop your candle there.
Sà, láti ìkànnì BBC News Yorùbá, bá mi sọ̀rọ̀ díẹ̀ nípa Allwell, sà.
She's an amazing person. She's a great soul. And I miss her. I love her.
Ẹ ṣeun, olùkọ́ ẹ̀kọ́ sà. Fún àǹfààní ẹ̀ tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìkànnì BBC News Yorùbá làwà nípa tí wà níbi tí wọ́n ti ń ṣe tí ń bọ́ láìpẹ́ fún gbajúmọ̀ òṣèré tíátà pẹ̀lú Allwell Adémọ́lá, ẹni tó dágbére fáyé ní ọdún tó kọjá. Ọ̀pọ̀ àgbà òṣèré ni wọ́n kojú síbi láti bu ọlá fún akẹgbẹ́ wọn, tí wọ́n sì darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí tí ọ̀rẹ́ olójúmọ̀ olóògbé. Ọlá òde yìí ni wọ́n tẹ olóògbé sí tí wọ́n sì ṣe àdúrà ìkẹyìn.